A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kwara AbdulRahman AbdulRazaq ti ṣe àtìlẹ́yìn fún àwọn arìnrìn-àjò Mecca láti ìpínlẹ̀ pẹ̀lú 264,280 riyals tí ó kú sí 120 mílíọ̀nù náírà (₦120 million) níbi àbẹ̀wò àìròtẹ́lẹ̀ sí àdúgbò àwọn ará Kwara ní Mecca. Amir Hajj láti ìpínlẹ̀ tí ó tún jẹ́ ọba ìlú Àjàṣẹ́-Ipò, Alhaji Ismail Yahaya ni ó ṣe àfihàn yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn akọ̀ròyìn ní Mecca lánàá ọjọ́ Ìṣẹ́gun. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé gómìnà ṣe àgbékalẹ̀ owó yìí láti fi ṣe àtìlẹ́yìn fún èrò Mecca 2,204 bí ẹnì kọ̀ọ̀kan yóò ṣe máa gba 120 riyals tí ó kú sí 52,800. Amir Hajj lọ́ àṣeyọrí ìrìnàjò Hajj ọdún 2025 mọ́ àtìlẹ́yìn gómìnà fún State Muslim Pilgrims Welfare Board. Ó ní gbogbo ìbéèrè bọ́ọ̀dù ní gómìnà bu ọwọ́ lù. Amir Hajj ṣàlàyé wípé ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ láti rí gómìnà bí ó ti ṣe àbẹ̀wò sí wọn ní ilẹ̀ Mecca kí ó tó ṣe àbẹ̀wò, òun sì bá a sọ̀rọ̀ tí kò sì sọ bóyá òun ń bọ̀, wórẹ́ ni ó yọ sí wọn láti wá bẹ̀ wọ́n wò. Kí òun tó mú un yíká ìrìnàjò wọn ọjọ́ náà ni gómìnà ṣèlérí àti fún arìnrìn-àjò Hajj kọ̀ọ̀kan ní owó. Amir Hajj wá gbóríyìn fún àtìlẹ́yìn ńlá tí ó ṣe sí àṣeyọrí Hajj ọdún yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Niger ti ní ó lé ní 700 700 èèyàn tí wọ́n ṣì ń wá lẹ́yìn ìjàm̀bá ẹ̀kún omi tí ó wáyé ní Mokwa. Gómìnà Umar Bago ni ó ṣe àfihàn yìí nígbà tí ó gba àlejò Major Hamza Al-Mustapha tí ó jẹ́ olórí ẹ̀ṣọ́ fún olóògbé adarí ológun àná Gen. Sani Abacha àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n wá ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí i ní Minna lánàá ọjọ́ Ìṣẹ́gun. Bago tí igbákejì rẹ̀ Yakubu Garba ṣaṣojú tún ṣe àfihàn wípé 207 ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n di olóògbé nígbà tí àwọn tí ó lé ní 3,000 di aláìnílé lórí. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀kún omi yìí dá ìjàm̀bá ńlá sílẹ̀ bí ó ti ba ilé tí ó tó 400 jẹ́, 283 ilé àti ṣọ́ọ̀bù 50 ni ó bàjẹ́ kanlẹ̀ pátápátá. Ó mọ rírì àwọn ènìyàn àti ilé-iṣẹ́ tí wọ́n nawọ́ ìrànwọ́ sí wọn bí ó ti ní ìjàm̀bá yìí jẹ́ ti orílẹ̀-èdè (national disaster). Bago ní ìjọba ìpínlẹ̀ ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n láti mọ ohun tí ó ṣe okùnfà ìjàm̀bá yìí bí wọ́n ti ń retí èsì. Síwájú àkókò yìí ni Al-Mustapha ní òun wá fi àbẹ̀wò yìí bá ìjọba ìpínlẹ̀ Niger àti àwọn ará Mokwa kẹ́dùn lórí ẹ̀kún omi bí wọ́n ti ń wo òfò àti ipa tí èyí ní ní ìpínlẹ̀. Ó ní àwọn yóò ní ìpàdé pẹ̀lú ọba àti alága bí wọ́n ti ń gbà á ládùúrà kí ìṣẹ̀lẹ̀ yìí má tún wáyé mọ́. Al-Mustapha fìdí ẹ̀ múlẹ̀ wípé lára àwọn tí wọ́n wá ṣe àbẹ̀wò yìí ni a ti rí àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ jákèjádò orílẹ̀-èdè tí wọ́n bá wọn kẹ́dùn àti láti ṣe àtìlẹ́yìn fún ìjọba àti agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí kó bá, pàápàá jùlọ wá ọ̀nà àti dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí ní ọjọ́ iwájú. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé síwájú àkókò yìí ni Al-Mustapha àti ikọ̀ aṣojú rẹ̀ lọ ṣe àbẹ̀wò sí ààrẹ ológun àná ajagun-fẹ̀yìntì Ibrahim Babangida. Èyí ń wáyé bí agbẹnusọ àná fún ìpolongo ìbò ààrẹ fún Ààrẹ Bọ́lá Tinubu láti gúúsù ìlà-oòrùn Joseph Onoh ṣe bu ẹnu àtẹ́ lu ìjọba ìpínlẹ̀ Benue lórí àṣẹ tí ó pa wípé kí ará ìlú kórajọ láti ṣe ayẹyẹ ìkíni káàbọ̀ "rousing and colourful welcome" fún Ààrẹ Bọ́lá Tinubu bí yóò ṣe ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ wọn lónìí. Onoh ní ìgbésẹ̀ yìí jẹ́ àbámọ̀ ńlá láti ọ́fíìsì Gómìnà Hyacinth Alia ní àkókò tí Nàìjíríà àti orílẹ̀-èdè lágbègbè ń dárò lórí ipa ìyà tí wọ́n pa ènìyàn tí ó lé nígba ní ìlú Yelwata àti Daudu, ìjọba ìbílẹ̀ Guma. Ó ṣe àpèjúwe ìpè ìjọba fún ayẹyẹ ìgbàlejò gẹ́gẹ́ bí ìtàbùkù sí àwọn tí ó pàdánù ẹ̀mí wọn àti ẹ̀dá aráyé (affront to the memory of the victims and insult to humanity).
Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú àbẹ̀wò ìbánikẹ́dùn ààrẹ ni wọ́n fi kọ lẹ́tà tí amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Francis U. Ogunṣuẹ̀nì bu ọwọ́ lù ní ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2025 tí wọ́n fi darí àwọn olùgbé kí wọ́n kóra jọ lọ́pọ̀ yanturu láti fún ààrẹ ní ìkíni káàbọ̀ ìmóríyá pẹ̀lú àlàkalẹ̀ ètò bẹ̀rẹ̀ láti pápákọ̀ gba ojúnà Wurukum títí dé ilé ìjọba ní Makurdi níbi tí wọ́n ti ń retí Tinubu láti bá ọ̀pọ̀ èrò sọ̀rọ̀. Ìgbésẹ̀ yìí ṣe àfihàn wípé bí ayẹyẹ yìí bá ṣe dùn tó ni yóò ṣe ìmóríyá fún ààrẹ tí ó tọ́ka ọdún ńlá lákòókò tí ìbànújẹ́ dorí àgbà kodò tí ọ̀pọ̀ sì rí gẹ́gẹ́ bí àìbìkítà sí ìjàm̀bá tí ó wáyé. Àṣẹ yìí ń wáyé lẹ́yìn ọjọ́ kẹta ìṣekúpani Yelwata níbi tí ará ìlú ti ń ṣe ìdárò ẹni wọn tí àwọn mìíràn ń ṣe ìfẹ̀hónúhàn bí wọ́n ti jáwé dání tí wọ́n sì ń pariwo fi ẹ̀hónú wọn hàn lórí bí ìjọba kò ṣe lè dáàbò bò wọ́n. Wọ́n ní ó ti sú wọn, a ò lágbára, ó ti rẹ̀ wá, ìjọba ò ràn wá lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Onoh fi ẹ̀sùn kan ìṣèjọba Alia wípé ó sọ ìbànújẹ́ di ayẹyẹ bí ó ti ní ó mú ayẹyẹ lọ́kùn-ún-kúndùn ju ipò ìbànújẹ́ tí ará ìlú wà lọ. Ó tọ́ka sí ìjákulẹ̀ ìjọba ìpínlẹ̀ àti àpapọ̀ láti gbógun ti fàákájàá Benue nítorí ìkọlù yìí jẹ́ ara ìṣòro ààbò tí ó ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí láti ọdún díẹ̀ sẹ́yìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Pẹ̀lú ìgbésẹ̀ àti yanjú rògbòdìyàn tí ó dìrọ̀ mọ́ ìpàdé ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí wọ́n fi sí 30 oṣù kẹfà, adelé alága Umar Damagum, àwọn gómìnà tí wọ́n yàn lábẹ́ PDP pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn yóò ní ìpàdé lónìí Ọjọ́rú pẹ̀lú alága àjọ elétò ìdìbò INEC, Akàwé-gboyè Mahmood Yakubu. Ẹgbẹ́ tí ó ti ń ṣèjọba tẹ́lẹ̀ tí ó ti wá di òjìji ara rẹ̀ láti ìgbà tí ó ti pàdánù agbára níbi ìdìbò ààrẹ ọdún 2015. Oríṣiríṣi ìpèníjà ni ẹgbẹ́ yìí ti kojú, bẹ̀rẹ̀ láti fàákájàá àárín àwọn adarí ẹgbẹ́ tí ó yọrí sí bí ọmọ ẹgbẹ́ ṣe ń fi ẹgbẹ́ sílẹ̀. Pabambarì rẹ̀ ni bí wọ́n ti pàdánù gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori àti gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Umo Eno sí ẹgbẹ́ òṣèlú mìíràn bí wọ́n ti ń làkàkà láti jẹ́ ẹgbẹ́ alátakò gidi lórílẹ̀-èdè. Fàákájàá láàárín àwọn adarí ẹgbẹ́ ti wá ràn mọ́ dé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ àti ẹkùn tí ó túbọ̀ mú ìpínyà wá. Fàákájàá yìí kan náà ni ó mú wọn sún ìpàdé NEC síwájú lẹ́ẹ̀mẹ́fà tí ó ń ṣe ìdíwọ́ fún ìpinnu wọn lórí ìdìbò ọdún 2027. Ṣùgbọ́n ohun tí a gbọ́ ni wípé INEC kọ ìwé àkíyèsí tí PDP fi ránṣẹ́ sí i lórí ìpàdé ìgbìmọ̀ òṣìṣẹ́. Nínú lẹ́tà tí adelé akọ̀wé INEC Hajiya Hauwa Aminu bu ọwọ́ lù lánàá tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ ní àjọ INEC ti kọ ìpinnu PDP pẹ̀lú àwáwí wípé wọ́n tàpá sí àlàkalẹ̀ òfin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ní àwọn rí ìbọn stun gun gbà lọ́wọ́ ajíhìnrere orí ẹ̀rọ amóhùnmáwòrán àti pásítọ̀ àgbà láti ìjọ House on the Rock, Paul Adefarasin. Lánàá ọjọ́ Ìṣẹ́gun ní ikọ̀ ọlọ́pàá lu Adefarasin lẹ́nu gbọ́rọ̀ lórí àfihàn fídíò kan tí ó gba orí ẹ̀rọ ayélujára níbi tí pásítọ̀ yìí ti ń na ohun kan tí ó jọ ìbọn sí èrò ojúnà kan ní ìpínlẹ̀ Èkó. Èyí ló mú iléeṣẹ́ ọlọ́pàá ránṣẹ́ sí i kí ó tó jọ̀wọ́ ara rẹ̀ sí ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá Ìkẹjà. Nígbà tí ó ń ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Benjamin Hundeyin ní àbájáde ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ajíhìnrere ṣe àfihàn wípé ohun tí ó dà bí ìbọn tí ó gbé dání nínú fọ́nrán kì í ṣe ìbọn gidi. Ó ní ó jẹ́ anti-riot equipment. Wọ́n ti gba ìyọ̀ǹda pásítọ̀ bí ìwádìí ṣe ń tẹ̀síwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé ti ṣàlàyé bí ó ti pe National Security Adviser (NSA) Nuhu Ribadu tó ìgbà 130 láti ṣe ìkìlọ̀ fún un kí ìkọlù ìpínlẹ̀ Benue tó wáyé ṣùgbọ́n tí kò fún un láyè àti gbọ́ tẹnu rẹ̀. Nínú àtẹ̀jáde ní òjíṣẹ́ Ọlọ́run ti ṣe àfihàn wípé ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni wọ́n ti fi ìran yìí han òun lẹ́yìn tí òun ṣe ìkìlọ̀ Rẹ̀ nínú ìwé ìran ọlọ́dọọdún Annual Prophecy Book tí wọ́n pe àkọlée rẹ̀ ní Ìkìlọ̀ fún Orílẹ̀-èdè (Warning to the Nation), Primate Ayọ̀délé jẹ́ kí ó di mímọ̀ wípé ìpinnu rẹ̀ láti kàn sí Nuhu Ribadu fúnra rẹ̀ ní láti rí i dájú wípé òun jíṣẹ́ tí Ọlọ́run rán an, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé kò kọbi ara sí i títí ìṣẹ̀lẹ̀ yìí fi wáyé. Wòlíì fi ẹ̀hónúu rẹ̀ hàn sí NSA bí ó ti ní òun lọ ọ́fíìsì rẹ̀ ṣùgbọ́n wọ́n dá a padà, òun tún kọ lẹ́tà ránṣẹ́ sí i ṣùgbọ́n kò sí àpẹẹrẹ wípé wọ́n gba lẹ́tà. Fún 130 times ni òun fi ń pè é láti ta á lólobó kí wọ́n lè dènà ìjàm̀bá, ṣùgbọ́n níwọ̀nba ìgbà tí a bá ti ní àwọn tí kò bọ̀wọ̀ fún Ọlọ́run nínú ìṣèjọba, èyí ni ohun tí ó máa ń ṣẹlẹ̀. Òun tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i ṣùgbọ́n kò sí èyí tí wọ́n fèsì lé lórí. Fún ìdí èyí, Ribadu ní kí wọ́n da ẹ̀bi ìjàm̀bá Benue lé lórí. Primate Ayọ̀délé ní bóyá Ribadu rò wípé òun fẹ́ tọrọ owó ní ọwọ́ọ rẹ̀ ni tàbí kí ni ó fẹ́ fún òun tí òun kò ní. Ó ní nítorí Ọlọ́run kò fẹ́ ikú aláìṣẹ̀ ni òun fi gbé gbogbo ìgbésẹ̀ wọ̀nyí, ṣùgbọ́n nǹkan ni àwọn tí ó wà ní ipò agbára, bí ó ti ṣàlàyé wípé ìṣòro Benue kọjá agbára gómìnà, ó sì ṣe pàtàkì kí àwọn olùṣèjọba máa mọ rírì agbára Ọlọ́run nínú gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe kí wọ́n lè ṣe àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Adébáyọ̀ Sàlámì ti ń gbáradì àti ṣe ayẹyẹ 60 ọdún 60 years tí ó ti wà lẹ́nu sinimá ṣíṣe pẹ̀lú ìyọ̀ǹda fíìmù rẹ̀ tuntun tí ó pe àkọlée rẹ̀ ní Her Excellency. Òṣèré ẹni ọdún 72 72 tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ eré ní ọdún 1964 jẹ́ ọ̀kan gbòógì láàárín ẹgbẹ́ àwọn onítíátà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ fíìmù tí ó ti darí àti èyí tí ó dá ṣe. Ìrìnàjò Sàlámì bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ Young Concert Party tí Òjó Ládípọ̀ darí. Lẹ́yìn ìpapòdà Òjó Ládípọ̀ ni ó di adarí ẹgbẹ́. Nínú eré Àjàní Ògún ni ó ti kọ́kọ́ já gbangba tí ó fi di ìlúmọ̀ọ́ká ní ọdún 1985. Gẹ́gẹ́ bí ọmọkùnrin rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ ṣe sọ, pìrìmíà sinimá Her Excellency yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹfà kí ó tó bọ́ sí gbogbo sinimá ní ọjọ́ 4 oṣù keje. Fẹ́mi Adébáyọ̀ fi ìwúrí àti ìmoore rẹ̀ hàn sí iṣẹ́ àṣelẹ̀ legacy bàbá rẹ̀ bí ó ti ní inú òun dùn láti ṣe ayẹyẹ akọni, olùkọ́ àti bàbá rẹ̀ Adébáyọ̀ Sàlámì bí yóò ti sààmì ayẹyẹ 60 ọdún lẹ́nu sinimá ṣíṣe. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.